Ojúmọ́ ire.
Hello, bàbá, ẹ káàárọ̀, ọjọ́ mẹ́ta. Ṣé bàbá àpótí ẹ̀rí ni mo fẹ́ wọ́n send the first message yìí sí. Mo kí n kú iṣẹ́ takuntakun lórí ìrìn àjò Yorùbá àti ìrìn àjò àwọn ọlọ́dẹdẹ. Torí tí èèyàn bá fẹ́ ṣe nǹkan nínú ayé gẹ́gẹ́ bí ààbò àwọn ọlọ́dẹ náà ni èèyàn á pèsè ètò security. Mo dúpẹ́, Ọlọ́run á dẹ̀ bá mi dúpẹ́ fún yín fún ìtọ́jú ìrìn àjò lórí ìrìn àjò àwọn ọlọ́dẹdẹ. But mo fẹ́ pè yín sí àkíyèsí kan torí mo rí pé onílàákàyè ni mo fi send the voice message sí yín.
Mo fẹ́ ká gbọ́ message yìí.
Àkíyèsí kan. Ìrìn àjò
Ká tó gba call, mo kàn fẹ́ ká gba call lórí àwọn tó ń ṣẹlẹ̀ ní advice tó ní kálukú bá ní.
Mi ò rò bá tí ì ṣetán láti gba Yorùbá Nation, torí tá a bá ṣetán, a ní pínra wa sí faction. Faction ti ya Onítìrí wà, faction ti àwọn bàbá Bánjí Akíntóyè wà. Yeah. Àgùntàn ò sì sọ pé òun sọ ọkọ̀ ewúrẹ́, ewúrẹ́ ló ní àgùntàn ló ní ìyá àwọn òbí dúdú. Ẹ wo ìrìn àjò Yorùbá Nation, kò ń ṣe nǹkan tí ẹnìkan lè dágbà o láì bá jẹ́ pé a fọwọ́sowọ́pọ̀. Ìrìn àjò Yorùbá Nation kò ń ṣe tí ẹnìkan tó lè dágbà àfi ká fọwọ́sowọ́pọ̀. Àwọn ìyá wọn ti rí wọ́n ń ṣe tiwọn lọ́tọ̀, àwọn bàbá Bánjí wọ́n ń ṣe tiwọn lọ́tọ̀. Ẹ wo gbà tí ìrìn àjò yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ bí ọdún kan sẹ́yìn, tí wọ́n bá ní wọ́n ń lọ sí rally lẹ́kìtì, ẹ máa rí convoy tó máa tẹ̀léra wọn. Tí wọ́n bá ní wọ́n ń lọ sí Ìjẹ̀bú, ẹ máa rí convoy tó máa tẹ̀léra wọn. Bòkè ẹnìkan wá dúró kó rò pé òun lè dá Yorùbá Nation gbà, ẹ̀ ń fa ìrìn àjò yẹn ń fà sẹ́yìn ni o. Àdẹ̀fẹ́ kọjọ́ gbígbà Yorùbá Nation kó sojú ẹ̀mí wa. Nígbà tí àwọn 100 kan tí wọ́n láwọn lọ fún Sanwó-Olú ní lẹ́tà lẹ́kọ̀ọ́, ẹ fẹ́ rọ ọba ní oyè, ẹ sì rò pé yẹn rọrùn. Ẹ fẹ́ rọ ọba lóyè, ẹ sì rò pé yẹn rọrùn. Bí ìgbà tó yẹ pé wọ́n kàn ń tàn wá jẹ ni pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n sọ yẹn. A rí fídíò yẹn lóòótọ́, ṣùgbọ́n eré orí ìtàgé là ń ṣe, eré orí ìtàgé là ń ṣe. Ìmọ̀ràn ti tèmi, kọ́rọ̀ mi ò lè nítumọ̀. Onílàákàyè nìyẹn, torí mo máa ń wo program, mo máa ń follow yín dáadáa. Gbogbo program tí wọ́n bá ń ṣe náà kọ́ ni mo ń follow, but mo rí pé onílàákàyè nìyẹn, mo fi ń follow program yẹn. Ti di Amẹ́ríkà mo ti ń sọ̀rọ̀, mo ń dúró pé mo rò pé rìn àjò Yorùbá máa yá ni ní ó jẹ́ kí n ti lọ rí ní ọ̀. So Uber ni mo dẹ̀ ń wà lára àwọn customer bá ní, "Are you from Nigeria?" Máa pé, "No, I'm from Yorùbá Nation, I'm from Yorùbá Nation." Yìí fún ọmọ Igbo kan, mo fẹ́ ra, ok, mo lọ sí Texas, mo New York lèmi ń gbé, mo lọ sí Texas. So mo wá gbé Uber, wájú ọmọ Igbo, àjọ sọ̀rọ̀, àjọ sọ̀rọ̀. Mo wá ní, ó ní sí Nàìjíríà mo ti wá? Mo ní ṣe bórí làlẹ́ kẹ́mi? Mo ní Nàìjíríà mo ti wá náà. Mo ní Yorùbá Nation mo ti wá. Ní ẹ̀gbọ́n yìí fọ́níṣà Yorùbá Nation, ṣé mo rò bọ́ máa possible pẹ̀lú báwọn èèyàn wá sí ń ṣe wọn? So ẹ má jẹ́ kí wọ́n fẹ̀mí àwọn èèyàn wa takátìkàtì. Wọ́n bá fẹ́ ṣe Yorùbá Nation, kí wọ́n fọwọ́sowọ́pọ̀. Ìyá Onítìrí fẹ́ kó jẹ́ pé òun ló ń ṣe, àwọn bàbá Akíntóyè ọ̀dẹ̀ fẹ́ jẹ́ pé àwọn làwọn ṣe. Wọ́n kàn fẹ́ kí rìn àjò yẹn dọ́gba ni. Ọ̀bí àṣẹ náà lẹ́yìn ìgbà tí wọ́n náà ṣe Yorùbá Nation, èmi ò rí tẹ̀síwájú kankan. Ààrẹ security ẹni ẹ̀yìn bíi mélòó ẹ lẹ lọ fún Sanwó-Olú ní lẹ́tà kí wọ́n park tó possible ṣá. Tí mo fẹ́ sọ ni ẹ ronú sí. Tí wọ́n bá pọ́ ti tásìkò, ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀. Tí ó bá ti tásìkò, ẹ má jẹ́ àfi ẹ̀mí àwọn èèyàn wa takátìkàtì. Àwọn tí wọ́n ń ṣe, tí wọ́n ń tẹ̀lé yín, ẹ má jẹ́ àfi wọn takátìkàtì, torí bí ẹ bá darí wọn sí làwọn ń lọ. Tẹ́ bá ní wọ́n jáde, wọ́n jáde. Bọ̀kẹ́ wá máa bí wọ́n máa ṣàbòsí lórí báwọn fẹ́ gba Yorùbá Nation, kí wọ́n máa fọwọ́sowọ́pọ̀ yẹn, bí ìgbà táwọn fẹ́mi àwọn ọmọ takátìkàtì nù. Ọlọ́run ní járí kú ọ̀dọ́ mọ́. Ọlọ́run dẹ̀ ní Ọlọ́run gbogbo ìgbà tí ó bá jẹ́, Ọlọ́run bá wa lọ́wọ́ sí yín, ó dẹ̀ fàlùbáríkà sílẹ̀ Yorùbá. Ní tèmi ní kí n sọ fún yín nìyẹn. Èmi mo bá yín sọ̀rọ̀ lánàá tẹni.
Mo kí onílé, mo kí àlejò, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin màmá, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Mo kàn wọ́n mọ̀ sáré padà wá ni tó bá possible wípé kárí program yìí ṣe díẹ̀, tabari call gbà lórí ọ̀rọ̀ yìí. Message yẹn ti pọ̀ ju. Mo kàn mọ́mọ́ play eléyìí ni o, mo kàn mọ́mọ́ play eléyìí ni o. Ẹ̀rí kó funny, ẹ̀rí kó funny. Àwọn èèyàn ń pè mí lóríṣiríṣi, wọ́n ń sọ oríṣiríṣi, but kó má dàbẹ́ ni pé bóyá mò ń sàsọdùn ni mo ṣe mọ́mọ́ play eléyìí of that thing ni mo ṣe mọ́mọ́ play eléyìí. Wọ́n ní àwọn kan sọ pé lẹ́tà tí àwọn màmá tí wọ́n kọ, tí wọ́n dẹ̀ lọ serve ní government house, àwọn kan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn kan ń bínú. So àwọn kan ní màmá ṣe dáadáa bẹ́ẹ̀, àwọn kan ní màmá ò ṣe dáadáa, kò yẹ kó dá lọ. Àwọn kan ní kò ṣe kí màmá fẹ́ dá lọ, pé gbogbo ìgbà tí màmá bá ń pè bàbá, pé bàbá máa ń nullify ìrìn àjò yẹn, wọn ò ní jẹ́ kí wọ́n ṣe, wọ́n á tún postpone, postpone, postpone. Bí wàá ti postpone yẹn dẹ̀ ń pọ̀ jù, gẹ́gẹ́ bí abiyamọ, ìtara abiyamọ màmá yẹn ni bó bá ṣe gbà kọ́ ló ràn òun lọ́wọ́ ló fi ṣe bẹ́ẹ̀. Àwọn kan ní ẹ ṣé mo mọ̀ yìí pé ẹ program yẹn wípé àwọn olóṣèlú náà wọ́n gbọ́n wọn lọ́pọlọ ju ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá Nation lọ. Mo ní wáyé, wọ́n ní ṣé mi ò mọ̀ wípé ìdìbò tí ń bọ̀ ni, pé wọ́n dẹ̀ mọ̀ wípé màmá Onítìrí yẹn pé ó ti ń rìn àwọn nìkan lókè òkun Tó yẹ pé ó lè fẹ́ mú káwọn world power kí wọ́n bínú láti ṣe nǹkan kan. Bá mi connect kínní mọ́ ẹ̀, bá mi connect ẹ̀ mọ́ MPN pé so kó má di pé world power bá wọn jà ló ṣe dákẹ́, pé káwọn lè fi dìbò pé ṣebí káwọn ṣáà ti gba lẹ́tà ni. Àwọn míì ní kò tiẹ̀ ń ṣe bẹ́ẹ̀, pé kò tiẹ̀ jẹ́ ní o, pé irọ́ ni, pé wọ́n dìjọ màmá ló plan ẹ̀ pẹ̀lú àwọn Sanwó-Olú pẹ̀lú àwọn ṣe rí. Ló fi jẹ́ pé ibi tọ́rọ̀ dé, bí mo ṣe ń sọ lọ, ẹ̀bẹ̀ àwọn àgbàlagbà, ó lè pa Bluetooth yẹn so ilé àlè wọlé. Ló fi jẹ́ pé ẹ̀bẹ̀ àwọn àgbàlagbà la need. Ẹni tó bá fẹ́ pè, ẹ jẹ́ kó pè wọlé. Ṣọ́ọ̀tù ti pè ní ọ̀yá mo wá jẹ́ kí n wò.
Bluetooth mode.
Ẹ jẹ́ kó pè wọlé, ẹ jẹ́ ká reason papọ̀. Kí ni solution? Ṣé hello, ẹ rọra o. Hello, ẹ káàárọ̀. Ẹjọ́, ta ló ń sọ̀rọ̀? Ẹ káàárọ̀ sà. Ẹ àwa náà lè ń bá sọ̀rọ̀ yìí. Mo wà lórí program ni. Ṣé lórí program tá à ń ṣe lẹ ṣe fẹ́ bá mi sọ̀rọ̀? Ok, lórí program yẹn, kí ló tó connect kí ni mo ṣe ló fẹ́ kó connect yẹn?
Want to connect it, we just on the Bluetooth.
Ẹ hold on sir. Ṣé lè pè mí padà ní 2 minutes time? So màá lè gbé kínní ẹ voice yẹn lè jáde dáadáa, àwọn èèyàn máa gbọ́. Ṣé fẹ́ káwọn èèyàn gbọ́ nǹkan tẹ́ ń sọ? Ẹ fẹ́ kọ́ gbọ́? Ó yẹ pé padà ní 2 minutes time. Oya, be very fast, I don't understand what you are doing. So kó tó di pé ọ̀rọ̀ bẹ̀rẹ̀ lórí ibi tèmi dúró ni pé èmi ò lọ́tà, mi ò ní ọ̀rẹ́. Ọlọ́run nìkan lọ̀rẹ́ mi, Sátánì ẹni ẹ̀kọ́ nìkan dẹ̀ ní ọ̀tá mi.
0 7
But gbogbo wọn ni èmi fẹ́ ká gbàdúrà fún gbogbo àwọn olórí wa, ká dẹ̀ ràn wọ́n lọ́wọ́, kò ṣe ká máa bára wa jà.
5
Ẹ ló sà. Ó yá, à ń gbọ́ yín báyìí sà. Ẹ káàárọ̀ sà.
Mo ti gbọ́ báyìí. Hello.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ sà. Kí lẹ wí? Kíní yẹn rèébété o, bóyá lómi àpè wọlé. Ẹni tó bá wish láti sọ̀rọ̀, ẹni tó bá wish láti, bóyá ẹnìkan la rí. Mo kàn tiẹ̀ fẹ́ gbọ́ opinion àwọn èèyàn sí. Mo mọ̀ọ́mọ̀ lo voice bàbá yẹn ni pé nígbà tá a bá sọ pé a fẹ́ gba ilẹ̀ Yorùbá, tí ọ̀tún lòun ò bá òsì ṣe, tó sì lòun ò bá ọ̀tún ṣe, pé ibo ni a fẹ́ bàjá.
0 9 7.
Hello.
Hello.
Yes sir, ó yá, tí ń gbọ́ yín báyìí, gbogbo èèyàn ń gbọ́ yín báyìí.
Èmi fẹ́ bẹ̀ gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá pátápátá. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, bàbá.
Orúkọ tèmi ni Ọmọnìyí. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, mo fi ilẹ̀ Odùduwà, mo fi bẹ̀ ògùn. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Kí ó ta bá fìmọ̀ ṣọ̀kan, òun ni ìdùnnú títí wa. Torí kí ni wọ́n sọ fún wa tá a jẹ́ warrior, tá a pera wọn warrior àbí tá a pera wọn nìkọ̀ọ̀kan tá à ń jà fún ẹgbẹ́ náà yẹ kó máa tẹ̀lé wa wéwu. Mo bẹ̀ gbogbo, ẹ jọ̀ọ́, ẹ ká fìmọ̀ ṣọ̀kan.
Hello sir, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ kan sìn. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ kan sìn. Hello sir.
Pé lè mọ ìjọ.
Hello sir, hello sir. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tẹ́ sọ ń sìn, ẹ repeat ẹ. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tẹ́ sọ kẹ́ tó sọ pé bàbá ò fẹ́ gbọ́ fún màmá, màmá ò fẹ́ gbọ́ fún bàbá. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ṣe lè repeat ẹ?
Mo ní kí gbogbo wa ká fìmọ̀ ṣọ̀kan torí àwa tá a jẹ́ jà mọ́ sọ fún wa tá a jẹ́ jagunjagun, tá a jẹ́ warrior àbí tá a jẹ́ ní warrior, tá a fẹ́ jáde fún ìjàngbara.
Fún mega rally.
Kọ́ má fi ẹ̀mí wa wéwu. Kọ́ má fi ẹ̀mí wa wéwu. Ẹ jọ̀ọ́, abẹ́ gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ẹ ká fìmọ̀ ṣọ̀kan. A dẹ̀ bẹ̀ ìyá Onítìrí, abẹ bàbá náà kọ́ jọ tó Ọlọ́run, a fi ilé odò abẹ wọn, a fi gbogbo ohun tó ń ní àti ohun tó ń ní àtọ́ mí nínú kan, a fi bẹ̀ wọ́n kọ́ fìmọ̀ ṣọ̀kan. Tó táwọn bá ti fìmọ̀ ṣọ̀kan, èyí tó kù kiri. Àmọ́ táwọn bá ti fìmọ̀ ṣọ̀kan, gbogbo ẹ̀ máa kọ́ máa rí bákan bákan ní. Ẹjọ́ ọlá tó mọ ipò lóòótọ́ èèyàn níyìn, mo dẹ̀ máa ń follow yín gidi gan. Wàláì tàláì, mo máa ń fọ bẹ́ẹ̀ ilé rí pẹ́ ti wà online báyìí, máa tọ́ látàmílẹ̀, máa follow yín títí tí a máa fi parí program ni. Ẹ̀tí mo wá fẹ́ bẹ gbogbo ilé ẹjọ́, Ẹ jọ, odò agbóha kò ní gbé ọ̀dàdà ní ṣàṣetì pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Àmì àṣẹ. Ẹ ṣé gan sà, ọ̀rọ̀ lẹ sọ. So that means point yín òun ni pé tí wọn ò bá settle ìjà àárín àwọn àgbààgbà lórí ìrìn àjò yìí, bí ìgbà tó fẹ́ fẹ̀mí àwọn ọ̀dọ́ wéwu ni, àbí ọ̀rọ̀ tẹ́ sọ nìyẹn? Ok, ẹ ṣé gan. Ọdún bí ó ti yẹ kí bàbá Akíntóyè àwọn ti resign, but bàbá Ìgbòho ever sọ pé àwọn resign, yàtọ̀ sí pé ibi tí wọ́n wà wọ́n fara pamọ́ bí gbogbo èèyàn ṣe mọ̀. Ṣùgbọ́n màmá Onítìrí wọn ò resign, màmá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gallant ni. So that means bàbá Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì àti màmá Onítìrí gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì táyé ń sọ lọ́wọ́lọ́wọ́, àwọn ọmọ tó ń sọ, àwọn màmá tó ń sọ, àwọn bàbá tó ń sọ, a ní ṣìṣe. Ìdìbò mà ti dé tán. So wípé kí wọ́n fi ara wọn, kí á wá ọ̀nà láti má jẹ́ kí ìjà ṣẹlẹ̀. Tó wà dẹ̀ pé ibi tí ẹnikẹ́ni wà ló jẹ́ pé àwọn tó wà láyìíká irú ẹni bẹ́ẹ̀ ló fẹ́ máa da nǹkan rú, kó ní kálukú náà tó rìnrìn àjò yìí kó gbọ́ nǹkan tí ẹ̀mí ń sọ, kó má gbọ́ nǹkan tí ènìyàn tó yí wọn ká ń sọ. Ẹ ṣé, mo ti jíṣẹ́ yín, gbogbo ọmọ Yorùbá ti gbọ́ yín báyìí. Ẹ ṣé, ẹ jẹ́ ìwé mo lè gbé bàbá Adúláwọ̀ wọlé. Ẹ káàbọ̀ sà. Nọ́mbà tẹ máa pè sí 07025838405. Hello, hello, ẹ káàárọ̀ wẹ́jọ, ta ló ń sọ̀rọ̀?
Haji Musa Mohammed ló sọ̀rọ̀.
Ok sir, ṣe ẹ mo wà lórí program ni o, ṣé ẹ fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀ ni? Ẹ fẹ́ dá sétò? Ẹ káàbọ̀ bàbá Ìmọ́lẹ̀. Ẹ jọ, ẹ a wà lórí kọ̀ọ̀kan ni. Ẹ jọ, Aláàjì sẹ́lì pé mi padà ní 2 minutes time, ẹ má jẹ́ ju 2 minutes lọ. Ó yá, bá mi connect kìíní, bá mi connect ẹ. Ṣé tẹ bá hold on, ṣé ó máa ṣe connect bẹ́ẹ̀ ṣá? Ṣé ó ṣe connect bẹ́ẹ̀? Ṣé kọ́ pa kò ṣó òpó connect o, because tó bá connect ó yẹ kó ti dún bí. Ó yá, ẹ mọ tẹ máa ṣe, ẹ bá mi pa lọ́hùn, tẹ bá ti pa lọ́hùn kẹ wá padà pè wọlé, ẹ pa kẹ padà pè. Ṣé ó ti yé yín? Ṣé ó ti yé yín sà? Ẹ ó yá, ẹ pè padà in one minute time, one minute time, ẹ pè padà. Ó yá, sáré. Bàbá Ìmọ́lẹ̀ Adúláwọ̀, ẹ máa káàbọ̀ sá.
Ẹ kú ojúmọ́.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ kú iṣẹ́.
Ah, Ọlọ́run ló kúṣẹ́ o, èèyàn kan ò lè ṣe o.
Ọlọ́run ní jẹ́ ó sú wa. Gbogbo Gbogbo àwọn ọmọdé ńkọ́, gbogbo àwọn comrade, ọmọ ìṣẹ́gun?
Ah, àmín o. Àlàáfíà. Mo tiẹ̀ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín sà.
0 9 0
Ok.
Ṣé ẹ ti gbọ́ wípé
7
ẹni tí wọ́n arrest ní Kogi, pé ọ̀rọ̀ ẹ̀ ti dá wàhálà lẹ̀? Mò ń bọ̀ sà, mò ń bọ̀.
Bẹ́ẹ̀.
Hello.
Ló wà pọ̀, ok.
0 7.
Hello.
Hello, à ń gbọ́ yín, gbogbo ọmọ Yorùbá ń gbọ́ yín báyìí sà.
Ẹ kú gbogbo àkúṣẹ́ náà.
Yes sà.
Àkúṣẹ́ takuntakun.
Ọlọ́run ló kú iṣẹ́ o, Ọlọ́run ló kú iṣẹ́ o, Ọlọ́run.
Ọ̀run á fún wa lérè.
Àṣẹ Èdùmàrè, olójú ẹni tó lè ṣerú àmì.
Ẹ jọ, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan láàrin àwọn àgbààgbà tí ò yá wa ọ̀dọ́?
Èṣù burúkú abèpè wọ̀rọ̀ kọjọ ló ń ṣẹlẹ̀. Ẹbọ burúkú tó ń rú kiri, ẹbọ burúkú tó ń rú kiri ló ń ṣẹlẹ̀. Àwọn èèyàn ò dẹ̀ fẹ́ gbọ́ pé wọ́n rúbọ sí àwọn èèyàn, wọn ò fẹ́ gbọ́ pé wọ́n dárúkọ àwọn táwọn jẹ́ kókó nínú struggle yìí, pé káwọn ṣe mistake, wọn ò fẹ́ gbọ́. Àwọn èèyàn ò believe pé nǹkan kan wà, pé àṣàsí kan àbí àránsí kan. Wọ́n ní pé ìwà oníkálukú ló ń fìyà jẹ, pé kò sásàsí kan bí kankan. A dẹ̀ mọ̀ wípé ìwà náà ó kó ipa tó pọ̀ nínú ayé ènìyàn, ṣùgbọ́n nǹkan kan máa ń ran ìwà lọ́wọ́ o. Ìwà tẹ́lẹ̀mí tí lòun ò ní wù, nǹkan míì máa ràn lọ́wọ́. La fi ní pé àdúrà lèmi fẹ́ gbà o, èmi ò yọjú lọ́bì kankan, mi ìyọ̀bọ̀n mi ìyàdá lọ báyàn. Àdúrà lèmi fẹ́ gbà fún gbogbo àwọn security ilẹ̀ Yorùbá kọ́ wà lákọ, torí pé èṣù fẹ́ ṣiṣẹ́. So Sátánì fẹ́ ṣiṣẹ́. Ìránṣẹ́ èṣù ni Sátánì, ṣùgbọ́n ṣá ìránṣẹ́ Ọlọ́run lèṣù. So a ní láti wà careful.
Hello.
Mò ń gbọ́ yín sà.
Because bàbá olóyè, Gẹ́gẹ́ bá wa ṣe nífẹ̀ẹ́ nínú wọn, wàhálà mi ṣe máa ń sọ́dọ̀ là ìfẹ́ tó lè gbàgbé bàbá yẹn lọ́kàn wa. Ṣùgbọ́n àwọn kan ti súnmọ́ bàbá tí wọ́n fẹ́ kí nǹkan yẹn wá sí ìmúṣẹ. Èmi bí ẹnìkan, mo ti dá májẹ̀mú pé nǹkan tó máa mú mi yẹ kó nínú Yorùbá Nation kọ́ máa ṣe gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi. Nǹkan ẹ̀rọ tó lè ṣẹ́tù yìí ni pé kí a pe màmá sórí program kí olóyè náà wà ń bẹ̀. Nǹkan kan tèmi máa sọ fún èèyàn ni pé téèyàn méjì bá ń jà, ẹ bá ní kí ló fàjà, ẹ bá ní àyè má rojọ́, má ẹ̀kọ́ rojọ́, nǹkan tó wà nù kálukú ò ní tán. Kọ́sá nípa ẹ̀yìn lẹ̀ yẹ kí n rò nǹkan tó wà nù rẹ̀ kálẹ̀ jẹ́ kí n sọ ni a tán sílẹ̀ káàmù nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Ẹ màmá ṣe gbá, màmá ṣàwo, màmá, because wọ́n ti sọ di fashion. Nǹkan tó mú ibà kọ́lọ́ bá mi wà pẹ̀lú bàbá yẹn. Òye Làgbàlagbà lóògùn ọ̀fẹ́.
Lóògùn ọ̀fẹ́ o.
Spokesman wọn dáre, bọ̀bọ́ yẹn tó bá ń sọ̀rọ̀ báyìí, èmi àti ẹ̀ máa ń sọ̀rọ̀. Bọ̀bọ́ yẹn ní làákàyè tó pọ̀. Ààrẹ àmọ́ náà dẹ̀ máa ń yìn pé nǹkan táwọn ti rí, àwọn kan gbowó lọ́wọ́ olóṣèlú tí wọ́n fi ń da ìrìn àjò yẹn rú. Ìrìn àjò tí ó gbà wá lóṣù kan tá a ti fi ọdún 4 àbọ̀ rí. Ọlọ́run jẹ́ ká kú sọ́nà bí èéfín o.
Àmì àṣẹ.
Ọlọ́run jẹ́ ká kú sọ́nà bí èéfín. Àwọn èèyàn ń rí ìrìn tí ò dáa. Ẹni tó bá dẹ̀ ti gbowó, àwa fílẹ̀ pẹ̀lú owó tiẹ̀ kọ́ sọ wá síbi tá à ń lọ rèé.
Ẹni tó bá tiẹ̀ ti gbowó, ẹni tó bá tiẹ̀ ti gbowó, ìyẹn kọ́ ni issue, àbí káṣà tiẹ̀ lọ. Bàbá kan pè mí lánàá, bàbá yẹn ní Tábàdẹ́ni tó kówó jẹ, ẹ fi wọ́n lẹ̀kọ́ kówó jẹ.
Tá a lọ.
Àníbo ló kí ló kàn, kí ni solution?
Ibo là ń lọ? Because wọ́n ṣe meeting kan lánàá, ẹ máa ń sọ ìwọ́n tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, sọ Yorùbá tèmi gbọ́. Ó ní máa sọ ìwé tá a bá ń bọ́ ọmọ Yorùbá sọ̀rọ̀, ẹ yẹ ká lọ mú kúrò mẹ́ o.
Tábà ti fẹ́ kó ẹran jẹ náà la máa ń sọ àwọn òyìnbó yẹn. Ọgbọ́n kẹran jẹ.
Máa sọ fún yàn, mo gbọ́ ìbò, mo lọ léèwé, kó wá fẹ́ bá mi sọ̀rọ̀, kó wá máa sọ òyìnbó, máa fẹ́ fún òyìnbó tó ń sọ, ṣé ìbò yẹn jáwó fèmí? A sọ òyìnbó, sọ òyìnbó, sọ òyìnbó. Mo wo program kan lórí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family. Tá a bá gbọ́ nǹkan tí wọ́n ti fi ọmọ Yorùbá sí inú àjàgà tó ti fi wá sí, akọ̀njàgà tí ò ní mímì. Wọ́n ní ká kó olóko ẹrú, àní pé bẹ́ẹ̀ la fẹ́ lọ. Ká kó olóko ẹrú, àní pé bẹ́ẹ̀ la fẹ́ lọ. Ṣé lómi ò ríran ni? Tó bá kó 100,000 dání, kò tó ra gàrí láàárín ọ̀sẹ̀ kan. Wọ́n ń ṣe ọdún iléyà, àwọn ṣe ọdún Christmas, New Year, bẹ́ẹ̀ pé wọ́n ń ṣe environmental ládùúgbò. Ẹ jọ, bàbá mi fẹ́ béèrè kan ládùúgbò tí alẹ́ yìí tó kéde síta fóun tàfọ̀dún.
Ah, inú igbó lèmi rìn káàkiri. Ẹ rí pé inú igbó ni mo wà níjọ́ ọdún yẹn, torí mo rí pé ìgboro gan ò rẹ́rìn mọ́.
Kò sẹ́ni tó gbẹ́dìẹ̀ síta fáwọn fẹ́ tà.
Everybody weak sára báyìí.
Ó pọ̀ ní díẹ̀, wọ́n ti ń rún wa sára gan. Èyí ó ń jẹ àárí jẹ, èyí ó ní kíní àárí. Kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ gangan? Káwọn bàbá yìí jẹ́ ká mọ bí tá à ń lọ.
Ẹ mọ̀ tó tún wá burú jù.
Sọ̀rọ̀ kọ́ máa sọ Yorùbá.
Bàbá mi, ẹ mọ̀ tó tún wá burú jù. Gbogbo àwọn àgbẹ̀ tó wà nínú oko, gbogbo oko tá a dé pátá wẹ́, bóyá torí pé ẹ̀rùn tún wà, kò ń ṣègbà òjò, but so ọ̀pọ̀lọpọ̀ igbó tá a wọ̀, àwọn ẹran ọ̀gbẹ́ gan ò sí ń bẹ̀ mọ́. Gbogbo ewé díẹ̀díẹ̀ tó tún gbìn wọn, ẹran ti jẹ tán. Ìyẹn la fi sọ pé káwọn àgbẹ̀ dìde, ká dẹ̀ support àwọn àgbẹ̀, ká dẹ̀ fún wọn ní security tó yanrantí. Ìyẹn ni first thing báyìí. Ìyẹn ni first thing báyìí.
Táwọn àgbẹ̀ tó bá dáko, àárò ń jẹjẹ o.
Wọn ò fẹ́ káwọn àgbẹ̀ dáko, wọ́n ń lé wọn kiri inú igbó. Ìyẹn ni first thing báyìí o. Nǹkan méjìlá kó papọ̀. Ẹ jẹ́ ká fi àwọn tó máa fèsì documentation, ká fi àwọn sílẹ̀. Àwọn tó máa fèsì bí ìnira ṣe wà nílùú, àwọn tó máa fèsì ẹ̀, ẹ jẹ́ ká gbé wọn dìde, ká dẹ̀ support wọn. Ìyẹn lèmi believe pé ó jẹ́ issue báyìí lọ́dọ̀ tèmi o.
Bẹ́ẹ̀ ni, ká ṣe wa lọ́kàn ni. Kí màmá bá bàbá sọ̀rọ̀, kí bàbá bá màmá sọ̀rọ̀, kọ́ bọ́ lóye sọ̀rọ̀, kí gbogbo wa wà lọ́kàn. Ká máa kíra wa sọ sí ẹ̀yàmẹ̀yà láyẹn fà ń ṣẹgbẹ́ òṣèlú.
So ẹ̀yin fẹ́ kí.
Ẹgbẹ́ òṣèlú bá ìṣọ̀kan lèmi fẹ́, ìṣọ̀kan wáyé láàrin gbogbo wọn.
Hello sir.
Ìṣọ̀kan.
Hello sir. Ẹni ká gbìyànjú ká ṣe fídíò pẹ̀lú màmá Onítìrí àti bàbá Májàsọ́lá.
Bẹ́ẹ̀ ni, tí màmá Onítìrí àti olóyè.
Ok, màá ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ ṣe, màá ṣiṣẹ́ lórí ẹ̀.
Àwọn tó yí bàbá ká.
Hello sir. Hello sir. Mo fẹ́ kẹ́lómi wọlé. Ọ̀rọ̀ tẹ́ sọ àti pin àti pin ẹ ṣe. Hello. Ẹ káàárọ̀ sir.
Ẹ tún pè padà ní Alhaji, kí ló tún ṣẹlẹ̀ sà? Kí lẹ wí? Ẹ pa lọ́dọ̀ yín kẹ́ pè padà sà, ẹ pa kẹ́ pè padà. Bọ̀dá tó pè padà tán sí yẹn, wọ́n ní ẹ ká ṣe fídíò pẹ̀lú àwọn bàbá àti màmá. Bàbá Ògùn Adúláwọ̀, àlejò pọ̀ níta lé ní o, ṣe máa sáré sọ̀rọ̀ díẹ̀.
Mo kí gbogbo wa, nítorí tèmi tẹ̀ fẹ́ sọ lélẹ̀, ó máa yàtọ̀ díẹ̀ bákan bákan. Ọ̀rọ̀ unity náà ni, but tí a bá mọ ibi tí problem yìí ti ń bọ̀, ó ṣeé ṣe kó ṣòro láti lè yanjú ẹ̀. Ní tó kọ́kọ́ ń pè mí concern náà, mo rò bẹ́ẹ̀ dàpẹ́ náà ti sọ tó fún mi concern láti ọjọ́ pé gbogbo àwọn tí wọ́n ń jà, tí wọ́n ń parí
5,
pẹ̀lú òótọ́ la ní ìfẹ́ àwọn síwájú tó wà wájú yìí.
4,
Ìrọ̀rùn àtàbá wá lè fà síwájú, kí ló dé tàbí question pé kí ló tí bàbá olóyè Ìgbòho ṣe wà, wọn ò lè wálé, wọn ò lè jáde lọ́ta? Ṣé lóòótọ́ ni wọ́n free? Wọ́n bá free, ṣe báwọn family wọn wà ní abroad? Wáyé tí bàbá yìí ò lè lọ kó lọ sinmi ń bẹ̀? Tí bàbá yìí bá kúrò níbẹ̀ yẹn, tó bá lọ sinmi ń bẹ̀ yẹn, etí ẹ̀ at least fún oṣù kan kò ní gbọ́ wọ́n ní wọ́n pé. At least ṣé tó bá ní ìsinmi oṣù 3. Mo rántí, èmi ò support anybody o, bro. Mo rántí ńgbà tí bàbá yìí jáde, màmá tí ì sọ̀rọ̀ kan, èmi máa ń mú point náà rẹ̀ pé bí akakọ̀ èyí tí gbogbo tẹ́ni yìí bá sọ, torí pé àgbà tiẹ̀ ìyẹn kọ́ ẹni tá àgbà tiẹ̀, ó lè sọ̀rọ̀ tó mọ́ pọ̀lọ́. Tá a bá ní stì síyàn sẹ́ni tá a èyí tá àgbà tiẹ̀, a máa ráwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà rẹ̀ tó lè ṣàǹfààní fún wa. Kébí kakọ̀ sọ pé torí pé à nífẹ̀ẹ́ nìyẹn, àrẹ nífẹ̀ẹ́ ẹ̀mọ́ náà nìyẹn, ọ̀rọ̀ ẹ̀ nítumọ̀. Àmọ́ ẹ̀ sọ̀rọ̀ kan pé bàbá olóyè, ẹ jẹ́ ká fi bàbá yìí lẹ̀ for now, àti fún bí oṣù bíi mélòó kan, kó lọ sinmi pẹ̀lú àwọn family ẹ̀, ó deserve ẹ̀. Ǹjọ́ ìjà ṣe Benin Republic yẹn, ibẹ̀ nílé ìsinmi olóyè? Kí ló táwọn ìtọ́ sọ pé àwọn nífẹ̀ẹ́ bàbá yìí, kí ló tó wọn tí wọn béèrè question pé ṣé ṣàì lè ṣe document, ṣé wọn ní aláwọ̀ kan, wọn ní issue document fún wọn láti jáde kó bẹ́ẹ̀ ni, àbí wọn ní issue ticket fún wọn torí pé ó jẹ́ olóyè Ìgbòho tí ò fi lè jáde lọ sinmi, lọ gbatẹ́gùn àlàáfíà, kó tiẹ̀ má gbọ́n kankan, ọ lè máa fún feedback.
Question tẹ́ ń béèrè sà, question tó sọra díẹ̀ ni o.
Ṣe rí tá a bá yanjú question yìí, ṣe rí olóyè Ìgbòho ní ipa, ṣe rí ọkọ̀ gbòógì nínú struggle yìí. A lè sọ̀rọ̀ struggle ká má sọ̀rọ̀ Ìgbòho, a lè sọ̀rọ̀ Ìgbòho ká má sọ̀rọ̀ struggle yìí. Bí Yorùbá bá ṣe ń kó sì ga tó nínú Yorùbá, nílẹ̀ Yorùbá, kò sí bó ṣe lè ga tó, bó ṣe lè dàgbà tó, bó ṣe lè jẹ́ dà tó, a lè sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ká má sọ̀rọ̀ Ìgbòho ń sìn báyìí.
Ìgbòho ló lọ jálé agbọ́n, bàbá ló lọ túlé agbọ́n tí gbogbo èèyàn ti rọra ń fọwọ́ ra lórí jẹ́jẹ́ tẹ́lẹ̀.
Ìgbòho kọ́ lálágbára lẹ̀ Yorùbá o, olùkọ́ kọ́ lálágbára o, kódà ó lè má sí ní top 10 alágbára lẹ̀ Yorùbá o. But ihun tó ṣe akíkanjú èèyàn tó lè ṣe.
Wọ́n ti gí gúnlé agbọ́n, Ọlọ́run ọba o, nǹkan dé.
Kódà àwọn tí wọ́n ṣe Yorùbá Nation náà, àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá gan mọ̀ pé ohun tó ṣe yẹn, àwọn bàbá Adébánjọ sọ náà kò sẹ́. Kódà bàbá olóyè ẹ̀bà kí ló wà ààrẹ Ìbà Gani Adams sọ pé ẹni tó ṣí wa lójú, ṣé gbogbo wọn ò ní làákàyè ni? Èyí pé wọn ò ní ẹnìkan lọ́rọ̀ máa lò. Nígbà tó wá rí bẹ́ẹ̀ yẹn, kí ló dé tí máa yóò lè lọ sinmi láàbúrọ̀dù? Torí pé tábà ọ̀rọ̀ tó wà yẹn, ẹlẹgbẹ́ fún wa Nàìjíríà náà ni o. Ìyàtọ̀ tó kọ̀ wá ń bẹ̀ ojú pé bóyá wọn ò sí ibi tó ti máa fi kíní lé wọn, ìbọn lé wọn káàkiri ni o. Wáyé tá a béèrè question yìí, adẹ̀lá nífẹ̀ẹ́ Ìgbòho, adẹ̀ ń jà fitafita, á Ìgbòho ni mo lè kú fún o. Tá a bá fẹ́ kú fún lóòótọ́, kí ló dé tí yóò kú ń bẹ́ẹ̀ kó lọ sinmi oṣù kan, kó tiẹ̀ má gbọ́ ọ̀rọ̀ wọn ní wọ́n pé?
Ọ̀pọ̀lọpọ̀ tó láwọn fẹ́ kú fún Ìgbòho, irọ́ ló ń pa sà. Wọn ò kú fún Ìgbòho kankan. Owó oúnjẹ lẹ́lòmíì wá, ó lè tẹ́lòmíì fẹ́ jà ló ló ń wá.
Ṣẹ́rí tá a bá sọ Problem yẹn ẹ́, ṣẹ́rí Olódùmarè nìkan ló lè ṣàánú wa, ló lè gbé adé rẹ̀ yìí o. Tá a bá sọ problem Ìgbòho yẹn, gbogbo àwọn pé tí Ìgbòho bá free finally, opinion tèmi ni o, mi sọ ti gbogbo wa o, tó bá free, tó bá yẹ kó lóòótọ́ Ìgbòho lè jáde, ó lè wọlé, ó lè lọ ibi tó wù. Ṣe tọ́lọ́run bá fẹ́ pa á tipátipẹ́, èyí tó wá ká mọ́, tó wá gbé ká mọ́lé, kò sẹ́ni tó àwọn tó rí ló mọ̀, ẹni tó ṣojú ẹ̀ ló mọ ohun tó ṣẹlẹ̀ níjọ́ yẹn. Ẹlòmíì ìlàpá ẹ̀wọ̀n tó bẹ́ẹ̀ tó ti lọ náà nínú àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá mi nǹkan tó ti lọ. So tó bá fẹ́ Ìgbòho bá fẹ́, tó bá fẹ́ máa jáde wọlé, èmi ò rò bẹ́ẹ̀ agbára kan lè mú lẹ́yìn Ọlọ́run. Kí ló tí òkú omi tó wà yẹn à ní kó wá Nàìjíríà?
Ẹni tó bá fẹ́ràn Ìgbòho lè sọ pé kó wá Nàìjíríà, ṣe understand? But kí ló tó lè jẹun lọ bòmíì níbi tí security títí tó títí máa ṣe kinní ju ibi tó wà yẹn lọ? Àbẹ̀yẹ pé ẹ̀sán yẹn akọ̀ pariwo akọ̀wé kinní ìyẹn wá lọ bẹ́ẹ̀. Mọ̀ pé àwọn èèyàn ní wọn ní sọ̀rọ̀ yẹn, wọn ní sọ̀rọ̀ pa ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wá rí aláǹwá unity ẹ amúkùn ẹ̀rọ ẹ̀wọ́ wọn ló kílẹ̀ wọ ẹ̀wò sálẹ̀, à ń pa unity yìí ń sìn. Ṣé ní kíkiní tó di pé ó wá bú ráǹgì báyìí, ó ti ń ṣẹlẹ̀ pọ̀ tipẹ́tipẹ́ táwọn èèyàn ò fira sí bí àìṣàfíyèsí àbí torí pé ọ̀pọ̀lọpọ̀ lèmi ò tí ì join struggle. Kí ni fẹ́ fàyọ ni pé unity gbọ́dọ̀ start from ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ni ìṣọ̀kan gbọ́dọ̀ ti wá. Kò ń ṣe àwọn tó wà lábúrò nìkan ló máa mú ìṣọ̀kan wá. Àwọn kan ní ìṣọ̀kan àníìdí ìṣọ̀kan látọ̀dọ̀ wọn. Mi sọ pé wọn ò wúlò o. Ìṣọ̀kan gbọ́dọ̀ kọ́kọ́ wá láti ibi tá a ti ń jà fún ìlú wa, which is ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá la carry along? Mi sì sàwọn ọba o, mi sàwọn olóṣèlú o, àwọn tó jẹ́ níta tí wọ́n ṣòṣèlú, tí wọ́n ṣọba, tí wọ́n ṣògbòmù, tó dẹ̀ ní tó lé kan, tó lẹ́sílẹ̀ kan, tó ní fọ̀n, tó lé kan lẹ̀ Yorùbá, ǹjẹ́ carry wọn along? Tá bá carry wọn along, àwọn tí wọ́n bẹ̀rẹ̀ struggle yìí
Hello sir, hello sir. Àpènà Ọlátúnjí, mo ń bọ̀ sir. Àpènà ní correct talk. Màmá kan sọ̀rọ̀ bí ó dà pé Gbẹ̀ngà ní Gbẹ̀ngà Róòlù, wọ́n ní gbogbo yín ti fi ìgbẹ́kẹ̀lé yín sínú Ìgbòho. Àwọn àìrọ̀ Ògùn Adúláwọ̀ ẹ̀ ń gbọ́, ṣé Ògùn Adúláwọ̀ lépo lójú ṣá? Àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀ mi àti wọ́n ṣe máa ń jà, á tún lè jà ń sìn báyìí sìn. Ògùn Adúláwọ̀ fi gbàgbọ́ wọn sínú anybody. Ẹ gbọ́ message yẹn dáadáa. Ẹ gbọ́ message tí èmi ní Ògùn Adúláwọ̀, ẹ gbọ́ nǹkan tó ń sọ. Tẹ bá gbọ́ ẹ ní sọ bẹ́ẹ̀. Àwọn wo ló fi gbàgbọ́ wọn sínú Ìgbòho? Ṣé Ìgbòho ló dá wa ni àbí Ìgbòho ló dá ilé ayé? Ẹ omi ò láìkí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn sà. Ẹ sà, Ògùn Adúláwọ̀, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Gbọ́ jura wa lọ, ọ̀rọ̀ dẹ̀ máa ń yíra wa jura wa lọ. Ṣe rí gbogbo wa, a lè bára wa kíní ẹ̀ka àrí bákan náà. Bọ̀ ẹni tó sọ̀rọ̀ yẹn náà, nígbà tó máa ń wà téèyàn bá sọ̀rọ̀, ó fẹ́ díẹ̀ gbọ́ ni. Ṣe understand? Ṣe rí èmi gẹ́gẹ́ bí ẹnìkan máa ń sọ from day one, gbogbo ẹni tó bá ti ṣe, kódà mo ṣe ń bẹ lọ́hùn dì ní ẹ̀dẹ̀ mọ̀ pé máa ń sọ, tó bá jẹ́ olóṣèlú ló máa délé, ló máa wá gbé wa lé Yorùbá, kọ́lọ́n tètè bá ti wá. Èmi ò fìgbàgbọ́ mi sórí
ẹ jọ, ẹ kọ́ màgé ìlọrọ tẹ sọ́ọ̀sì. Ẹ jọ, mo fẹ́ kẹ́ tún sọ. Ẹ jọ, ẹ má bínú sà.
Lórí iṣẹ́ ìdájọ́, tó bá jẹ́ olóṣèlú ló máa ṣe tá fi máa délẹ̀ lérí. Èmi gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀, èmi faramọ́, èmi ń bẹ lọ́wọ́ ẹ̀ lójoojúmọ́. Mo dẹ̀ máa ti ń sọ lórí program, èmi ń sọ.
Ṣé mo pé àdúrà tẹ gbà yìí, ó ní agbára ṣá? Ọ̀pọ̀lọpọ̀ ò dẹ̀ fẹ́ gbọ́rọ̀ àdúrà yẹn sétí. Àdúrà tẹ gbà yẹn sì yẹn ti gbà wọn tàbí 1,000 bẹ́ẹ̀ yẹn.
Problem tí wọn nìyẹn, torí pé èmi fúnra mi.
Tó bá jẹ́ olóṣèlú ló máa padà tún ilẹ̀ Yorùbá ṣe, Ọlọ́run nìkan ìwọ ló mọ̀.
Mo béèrè
Because ẹni tó lóun òṣèlú olóṣèlú sì tó kówó jẹ, tó lóun òṣèlú olóṣèlú sì tó kówó sí lápò, tó wó disappear. Olóṣèlú olóṣèlú sì yìí, wọ́n fi róbó sí ẹlẹ́nu, nǹkan míì lọ́dẹ̀ ń gbà. Ok, ẹni tó bá jẹ́ pé olóṣèlú ló máa ṣe dáadáa fún ilẹ̀ Yorùbá. Ṣé ti gbọ́ gbogbo ayé, gbogbo ẹ̀yin ọlọ́pàá, gbogbo ẹ̀yin DSS, gbogbo ẹ̀yin army, gbogbo ẹ̀yin authority, gbogbo ẹ̀yin olóṣèlú, gbogbo ẹ̀yin ọba, ṣé ti gbọ́ nǹkan tó jáde lẹ́nu Yorùbá Nation tọ̀dọ̀ wa? Ẹni pé mẹ́ta ni ẹni tọ́lọ́run bá fẹ́ lò láti jẹ́ kí ilẹ̀ Yorùbá kó nítumọ̀, kọ́lọ́run kó lò ó. Ó ní bàbá yẹn sọ yẹn o, ẹ má sọ̀rọ̀ yín lọ sà.
Àwọn èèyàn wa, ta ni wọ́n máa tọwọ́ bọnú ẹbí ẹ̀ tí ò ní bólóṣèlú ń bẹ̀ nínú gbogbo àtàǹjà fún Yorùbá Nation yìí? Ìyẹn wà ẹlẹ́ẹ̀kejì, àwọn àgbàlagbà máa ń sọ pé ta náà máa ṣídìí ẹ̀ wò tídìí ò ní rúngbẹ̀. Gbogbo àwọn tó ń tà ń pè lórí yìí ń sìn, ta ni òṣèṣèlú nínú wọn? Nínú àwọn mẹ́ta ta gbé sọ́tọ̀ pé olórí ni wọn, ta ni òṣèṣèlú nínú wọn?
Kò sẹ́ni tí ò dé di òṣèlú rí sà.
Àwọn èèyàn ò ní sọ, wọn ò ní sọ yẹn. Olóṣèlú tó wà Nàìjíríà yẹn ń sìn ẹ àti wálé bẹ́ẹ̀ ni wọn sọmọ Yorùbá mọ́. Táwọn gba Yorùbá Nation sí, a máa pa wọn ni àbí kí táwọn èèyàn máa ń ronú bẹ́ẹ̀? Mo béèrè question kan nínú Google pé ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa ṣe ìwádìí, bóyá babalá, bóyá Ifá ni o, bóyá ti ìlànà Christian àbí Mùsùlùmí ni o, pé àwọn tí wọ́n wà níwájú wa ìta ń pè lórí, ǹjẹ́ a ṣe ìwádìí ń pa wọn, ǹjẹ́ wọ́n lè kó wa nílẹ̀ lórí, ǹjẹ́ àwọn ta nídìí ni? Èmi ò rẹ́.
Ǹjẹ́ àwọn Mósè, ǹjẹ́ àwọn Joshua wa, Caleb wa tó máa kó wa wọlé lérí leléyìí, ǹjẹ́ àwọn èèyàn béèrè ọ̀rọ̀ ṣe tún rí kókó báyìí? Alàgbà Ọláwálé ń sọ̀rọ̀ sí sà, wọ́n ní some people are not always happy to hear the truth. Ah, mi ò ráwọn kíní tó wà níbí ká.
Ẹ problem tí wọn nìyẹn. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ṣe rí, Àní gbogbo wa táwa ní ṣọ́ọ̀bù yìí sẹ́, ǹjẹ́ kò ṣe pé akọ̀ wá sí National Theatre àwa wòran? Ǹjẹ́ kò ṣe pé akọ̀ wá à ń wo drama, à ń wo sinimá? Ǹjẹ́ kò ṣe pé lómi kò wò kó bí òun wá wo football? Ìjàngbara yìí máa ń sọ fún yín pé gbogbo wa la nílò láti play láti bí abẹ́ ọdún kan sí báyìí ń sìn mú àwọn nǹkan pé kí gbogbo wa lọ ibi tá a ti ṣẹ̀ wá, ká lọ túbẹ̀ ṣe. Ẹ̀ ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ìrúbọ, ọ̀rọ̀ àdúrà yìí sìn, ṣe mọ̀ pé gbogbo wa la nílò láti play nípa àdúrà yìí láì ní tẹ̀lé ń jáde nílé oníkálukú wa, torí kò sí ìlú kan tí wọ́n fi odù tí òdòdó fi tọ́ fi tẹ́dó nílẹ̀ Yorùbá. Ò bá sọ pé Christian lè ń ṣe nílùú yín, ò bá sọ pé Mùsùlùmí lè ń ṣe, ó ní odù kan tó tẹ ilẹ̀ Yorùbá dó. Ǹjẹ́ àmọ́?
Ó ní odù kan tó tẹ ìlú kọ̀ọ̀kan dó nílẹ̀ Yorùbá.
Odù tó oníkálukú ló ní odù tó fi tẹ́bẹ̀ dó. Àwọn tó mọ̀ ọ́ mọ̀ náà.
Tó dẹ̀ yẹ kó máa bá sọ̀rọ̀, tó yẹ kó máa rò lẹ́jọ́, tó yẹ kó máa ṣàìròyé níwájú ẹ̀, kó máa rán sọ́lọ́run.
Ọ̀ṣun lẹ́ ń ṣe o, Ọya lẹ́ ń ṣe o, àwọn pẹ́sìn ti dé. Ọ̀ṣun lẹ́ ń ṣe, Ọya lẹ́ ń ṣe o, kíní kan lẹ́ ń ṣe ń bẹ̀ o, tí ò ní èṣù. Wọ́n lè ti parun, wọ́n lè ti palẹ̀ mọ́ ẹ̀, wọ́n lè ti dáná ṣùgbọ́n tí ò ní nǹkan kankan tí wọ́n ń ṣe ń bẹ̀ látọ̀dọ̀ àwọn baba ńlá wọn. So ṣé gbogbo wa táwa ń sọ́ọ̀gù yìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó wá ṣe ń bẹ̀, èmi ṣèwádìí mi nǹkan ni máa waste energy, máa waste time mi lórí nǹkan fọ́dún ọdún 3 kí má mọ ohun tí mo wá ṣe ń bẹ̀. Kí n tó kẹ́ kí n tó máa waste energy, máa waste time mi, mo ṣèwádìí ǹjẹ́ ta fẹ́ ṣe ìṣọ́nà ni? Ok, ọ̀nà ni, fine. Àwọn tí à ń tán tán ìkíní, ǹjẹ́ olórí ni wọ́n? But ẹnu tèmi kọ́ ti máa gbọ́n ta. Àwọn tí Ọlọ́run mú wà nù wọn, àwọn tọ́lọ́run sọ pé kò sí.
Ìyẹn tún lágbára o.
Atẹ́gùn ìjì máa jà.
Ẹ̀yin ti ṣèwádìí, Ẹ ti gbọ́ pé báyìí kàṣá báyìí ta òdì.
Gbọ́ ṣe mo sọ fún yín níbi abẹ́ oṣù mélòó sá kí ọ̀rọ̀ yìí tó kó tó di kó wá tàn káàkiri báyìí pé tí a bá ṣọ́ra, tábà yìí paná ọjà yìí, ẹni tó ń ṣépè fún ìjẹta àtàná a máa padà ṣàdúrà fún lẹ́nu. Aládùúgbò àjẹta tẹ́yìn ṣàdúrà fún máa padà ṣépè fún lẹ́yìn àtọ̀là tẹ́ ẹ̀ bá ṣọ́ra. Ni mo ṣe sọ pé kọ́ ètè paná ọjà yìí, torí pé kò sẹ́ni tó wà nínú ṣọ́ọ̀bù yìí tí wọ́n máa fẹ̀ díẹ̀ tí wọ́n ní bá dọ̀tí ń bẹ̀ nínú àwọn tẹ́ ẹ̀ pèrè lórí yín. So but tá a bá stop ìjà, tá a bá parí ìjà yìí, a máa fẹ̀ ni, ẹ máa ráṣìírí oríṣiríṣi ni mo ṣe ń sọ.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, Táíwò Kíkẹ́ Fásánmi, ṣe fẹ́ wọlé ni? Ṣe ní nǹkan tẹ́ fẹ́ contribute lórí ọ̀rọ̀ yìí ni? Ṣe ní nǹkan tẹ́ fẹ́ contribute? Tó bá pẹ́ fẹ́ wọlé, kẹ́ jẹ́ ká mọ̀. Ẹ má sọ̀rọ̀ yín lọ sà.
So ibi tí mo ti wá lọ ni pé àwọn tí Ọlọ́run sọ pé máa délẹ̀ lérí nínú àwọn kìíní àti kọ́ pé ìjì máa jà. Òun ló ṣe yà mí lẹ́nu nígbà tí ìjà ṣẹlẹ̀ ní pé ẹnìkan bẹ́ẹ̀ nìkan jà, ẹnìkan ṣí tẹnìkan. Èmi ti mọ tí mo kó tí mo ta bọ̀. So ní pé ìjì máa fẹ́, ìjì máa jà, gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀ bọ̀, ẹni tó máa délẹ̀ lérí máa délẹ̀ lérí nínú àwọn olórí yìí. Tí mo
Bàbá Múrí Owóyẹmí ń bá yín sọ̀rọ̀ sà. Wọ́n ní God has sent Mrs. Onítìrí Abíọ́lá.
Ẹ Ọlọ́run kò sẹ́ni tọ́lọ́run ò rán.
Ìyá wa kan fẹ́ wọlé o, ó dà pọ̀ ti wọlé.
Bàbá tó comment àbí màmá ni, ṣé Ọlọ́run ò rán wọn ni? Ó rán àwọn náà wá ṣe tiwọn. Ẹ gbogbo
Ẹ jẹ́ ẹ ó dàbẹ̀ ni pé àǹtí kan ti wọlé, mo ń wá. Ẹ káàbọ̀ mà.
Ok, ẹ ra máa.
Ẹ káàsán sà. Ẹ káàsán sà.
Ẹ̀yin náà fẹ́ bá wa dá sí ibi tí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá dé fún àlàáfíà.
Bẹ́ẹ̀ ni sà. Mo máa wo program.
Ó yẹ jẹ́ ká gbọ́ Opinion tí yín náà. A ti ń gbọ́ bàbá Ògùn Adúláwọ̀ tipẹ́. Ẹ já gbọ́ opinion tí yín náà mà.
Nǹkan tí mo rí nínú struggle tí ó wà nílẹ̀ ni wípé a nídìí ìṣọ̀kan láàrin gbogbo àwọn ọmọ Yorùbá láti ilẹ̀ Yorùbá gangan fúnra ara wọn, torí pé àwọn tó wà ń bẹ̀, ó dàbí pé àwọn gangan wọn ò rí nírí pé àwọn gangan ni àwọn tó wà ní ìta ni wọ́n ń jà fún. Tó jẹ́ pé wọ́n wò ó pé àwa gangan la fẹ́ dá wàhálà ńlẹ̀, tó dẹ̀ jẹ́ pé àwa tá wà ní abroad á rí nǹkan tí à ń rí àǹfààní níbẹ̀, tó dẹ̀ jẹ́ pé ó yẹ káwọn tó wà nílé, tó jẹ́ pé ó yẹ kó máa rí àǹfààní nínú ẹ̀ tí wọn ò rí, tó dẹ̀ jẹ́ pé àwọn ìlú tá a wà yìí, wọn ò ní kọ́tà nǹkan tá a ní nílẹ̀ Nàìjíríà, wọn ò ní kọ́tà nǹkan tá a ní nílẹ̀ Nàìjíríà, tó dẹ̀ wá jẹ́ wípé àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ onílùú wọn àtàwa tá a wá ṣiṣẹ́ níbẹ̀, àwa gan à ń jẹ́ àǹfààní. So àwọn tó wà nílé yẹn, wọ́n ti believe pé normal life tó yẹ pé káwọn máa live ni àwọn live yẹn, pé normal life, pé ìgbésí ayé rárá. So wọ́n nídìí láti pé kí gbogbo wọn kán má máa sọ pé òkè tí àwọn tó wà ní abroad tán bá ti fún wọn ní owó, wọn ò ní ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe.
Gbogbo ọ̀rọ̀ Yorùbá Nation, everything, ọ̀rọ̀ struggle tó wà nílẹ̀, gbogbo wa lójọ kàn bọ̀, tó kàn jẹ́ pé ó kan èèyàn kan, ó kan àwọn kan ju àwọn kan lọ. Mo fẹ́ lè sọ pé ó kan àwọn tó wà ní Nàìjíríà ju àwa tá wà ní abroad lọ.
Bó ṣe jẹ́ gangan lẹ sọ yẹn, but ó lójú ẹni tó mọ̀ bẹ́ẹ̀. But ìtara ẹ̀yin tẹ́ wà láàbroad ni pé, ah, ìlú mi dẹ̀ wá o, ah, mo dẹ̀ ju báyìí lọ tí n bá délé o, nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí ìkánilé ni mo ti lè ṣe ni, ó dẹ̀ dá ju báyìí lọ o, ah, but ilé mi ò wá ṣe lọ. Ìtara ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yin tẹ́ wà láàbroad nìyẹn. But àwọn tó wà Nàìjíríà, bẹ́ẹ̀ lómi ṣe fẹ́ make owó, bẹ́ẹ̀ lómi ṣe fẹ́ jẹun ló wà after. Kò ronú nǹkan tó ń fẹ́ invent, kò ronú ọjọ́ ọ̀la, kò ronú àwọn ọmọ tó ń bí, kò ronú anything. Kóun ṣáà jẹun kó dẹ̀ kú lẹ́lòmíì wà after. That's the problem.
Nígbà tí nígbà tá a bá sọ pé
And to settle this thing, that's why I need ṣẹ́rí problem tèmi tó ṣẹlẹ̀ ni pé a ò fàyè gba symposium, a fàyè gba conference, a fàyè gba seminar. Àwa ti sìn ibi táwọn bàbá yẹn bá ṣẹ́ dé, a kàn já wọnú ẹ̀, a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe wù wá ni.
èmi irú èmi irú èmi Irú èmi bẹ́mi ṣe wà
Orientation yẹn ó lack gan. Kí lẹ wí mà?
Irú èmi bẹ́mi ṣe wà ìsìn, kò sí anybody, àti bàbá olóyè Sunday Igboho o, àti bàbá Akíntóyè o, àti ìyá Onítìrí o, kò sẹ́ni tẹ́mi against nínú gbogbo wọn. Èmi ò against anybody.
Thank you for that.
Èmi kò, mi ò against any one of them because bàbá olóyè Sunday Igboho gan, ẹ̀yìn ilé wọn ò jìnnà síbi tí mò ń gbé ní Sókà.
Nìbàdàn.
Ṣé ti lẹ́yìn kò jìnnà yà, kò jìnnà rárá, kò jìnnà síbi táwọn ọmọ mi gan ń gbé. Ẹ̀yìn ilé wọn, ẹ̀yìn ilé bàbá olóyè Sunday Igboho, ibẹ̀ làwọn ọmọ mi ń gbé. Ṣé ti eyín?
Màmá mi, ẹnìkan náà sọ pé àwọn fẹ́ contribute.
Mo dẹ̀ rò mo dẹ̀ rò mo Mo dẹ̀ rí báwọn èèyàn tó wà ní àdúgbò yẹn mo mo rí
Ó dà pé ẹnìkan fẹ́ contribute. I want to contribute. Ẹ ó yá, ẹ send ẹ wọlé. Mo ti gbé yín wọlé, ẹ̀yin lè wọlé.
Mo rí bí àwọn tó wà ní níbi ní ilé olóyè bàbá Sunday Igboho, mo rí báwọn èèyàn ṣe máa ń ròyìn iṣẹ́ tí bàbá yẹn ṣe. Mi ò rí wọn rí o. Even before kí bàbá olóyè Sunday Igboho kan tó join struggle ni mo ti rí i pé wọ́n ní bàbá yẹn pé tó bá ra lẹ̀, tó bá fẹ́ gbalẹ̀, tó bá jẹ́ pé lórí òótọ́, pé bàbá yẹn máa ń jà fún àwọn èèyàn. Kó tó di pé bàbá olóyè Sunday Igboho, mi ò rí wọn rí. So mo support wọn 100%. Ṣé ti ẹ? But tó bá jẹ́ anybody, nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé lágbára Ọlọ́run, mo mọ̀ pé ilẹ̀ ìlérí tá a lè, mo mọ̀ pé a máa débẹ̀ ní agbára Ọlọ́run, a máa débẹ̀ ní agbára Ọlọ́run.
Àmín. Àmín. Ok, ẹ ṣé mà.
So a need the unity, a need the unity, a need ìṣọ̀kan ní àárín gbogbo wa, kí gbogbo wa ká jẹ́ kan, torí ọmọ Yorùbá jọ ní gbogbo wa.
Ìyá kan náà ń kanlẹ̀kùn, ìyá Stella Abiodun, wọ́n làwọn fẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn náà fẹ́ sọ.
Hello sir, ẹ kú ètò sir.
Ẹ káàbọ̀ mà. Yes ma.
Dáadáa fún yín, bàbá wa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform, a kú ètò.
Àmín àṣẹ.
Mo kàn fẹ́ sọ̀rọ̀ bíi méjì ni because kò ní sú wa, kò dẹ̀ ní rẹ̀ wá. Nípa ọ̀rọ̀ àwọn olórí wa.
Àmín o. Lórí àdúrà nìyẹn lọ́wọ́ tá a wà yìí o.
A rí pé ìgbà tí Moses náà tó fẹ́ kó àwọn ọmọ Ísírẹ́lì jáde lóko ẹrú, a rí gbogbo nǹkan tó ń là kọjá. Àwa èèyàn a ti gbé, a ní ìgbàgbọ́ nínú èèyàn ju Ọlọ́run lọ. Nǹkan tí mo rí
Ẹ jọ̀ọ́ mà, ẹ hold on mà, ẹ hold on mà. Ó yá, mu wá. Orúkọ Olúwa lórí ẹ. Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ mà, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
A ní ìgbàgbọ́ nínú èèyàn ju Ọlọ́run lọ. Ìyẹn number one. Number two, a believe pé téèyàn bá ti jẹ́ lórí, kò lè ní àṣìṣe. Dẹ́yìn kẹta, àwa èèyàn a fẹ́ máa gbọ́ òtítọ́ ọ̀rọ̀.
Ah, Ọ̀rọ̀ yín yẹn lágbára díẹ̀.
Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí.
A gbàgbọ́ nínú èèyàn ju Ọlọ́run lọ.
Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Nǹkan tá a bá rí tá à ń jẹ báyìí la mọ̀ jù ju Ọlọ́run lọ.
A gbé a ní ìgbàgbọ́ nínú èèyàn ju Ọlọ́run lọ.
Ẹlẹ́ẹ̀kejì, tá a bá ti rí èèyàn lólórí, a ò kí ń fẹ́ ríbi tó ti ṣe mistake, a kì í fẹ́ ríbi tó ti rẹ̀ ẹ́.
A gbàgbọ́ pé olórí ò lè ṣàṣìṣe. Ìkẹta, a fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀. Kò sí nǹkan tó yẹ kó lè ṣẹlẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ yẹn la dẹ̀ máa sọ, òótọ́ yẹn la máa sọ.
A lè máa wo àwọn olórí gẹ́gẹ́ bí Ọlọ́run tí ò lè ní àṣìṣe. Ọlọ́run nìkan ni ò lè ṣàṣìṣe. So táṣìṣe bá dẹ̀ ti wáyé, tá a bá ti correct ẹ̀, ó yẹ ká move forward ni. Ó pẹ́ tó ti máa ń sọ̀rọ̀ yìí, tá ti máa ń sọ, kò nídìí pé à ń wá sórí social media láti máa bú anybody. Ó ti kó ìrẹ̀wẹ̀sì bá ọ̀pọ̀ ènìyàn.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, mo ti sọ títí wọ́n ní kí ẹnu mi rùn ní o.
Ó ti kó ìrẹ̀wẹ̀sì, ó ti kó bá ọ̀pọ̀ ènìyàn. Ó jẹ́ kí ọ̀tá ráyè wọlé.
Ẹlòmíì akàn lanu akàn sọ̀rọ̀ ṣàbàtà.
Ó ti fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá láti wọlé.
Ah, ah, are you God?
Ṣẹ́rí sà, tẹ́lẹ̀ wọ́n ti sọ mí lẹ́nu nílùú tí mo wà yìí pé if you talk against Yorùbá nation, mo lè kú síbẹ̀. Ṣùgbọ́n ní ìsìn bọ́rọ̀ ṣe wá rí, I was like, báwo la ṣe débi tá a dé?
Ó dìgbà tá a bá jókòó, tá a wò pé ibi tá à ń lọ ní. That is why mo sì like bọ̀dá mi kan di ọ̀la mẹ́ta kó máa bu kó no matter nǹkan tó bá ti ṣẹlẹ̀, struggle yẹn ni a ṣáà máa sọ lọ. Tí a máa wo ẹni tó ṣubú, téèyàn bá ti wà lójú ogun, téèyàn kan bá ti ṣubú.
Wọ́n ti fẹ́ flag wa o, wọ́n ti fẹ́ flag wa o. Ẹ má bá tẹ love and like.
Àṣìṣe yẹn máa máa ránṣọ mọ́.
Bàbá Múrí, wọ́n ní mi ò lè add yín, wọ́n ní mi ò lè gbé yín wọlé o.
So àwọn èèyàn wa láìkí kán máa ránṣọ mọ́ àṣìṣe.
Wọ́n ti fẹ́ flag. Ẹ bá tẹ love and.